Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìtí story ẹ̀ dirty. Mo dẹ̀ wá máa play voice note ẹ̀, máa fún ní warning, last warning, never in your life. Tí gbogbo èèyàn bá tẹ̀ sọ pé wọ́n ń yẹnu ṣọ̀pọ̀ṣọ̀pọ̀, wọ́n ń yẹnu yàmàyàmà, wọ́n bú Lizzy Anjorin, kò tọ́ sí gẹ̀ yẹn lẹ́nu. Mo ti wọ́n máa play voice note yẹn torí tiẹ̀ mo ṣe lo filter ẹ̀ kó lè bá wọn pé ẹ̀jẹ̀ wà lójú mi bíi tàbáṣà. Tó bá gbọ́ kálá dájú pa, èmi ò dẹ̀ jí sòrò. Wàá ganu sí máa wò, wàá ganu sí kámẹ́rà dáadáa, àwa ṣoṣo yẹn back to back. Ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan yìí, tẹ́ bá ti wá dé Nàìjíríà, bí ẹ ti lọ ṣe fourth wife, fifth wife níbì kan táwọn bàbá onígáràjì kan àbáwọn bàbá onílẹ̀ kan ti há yín sábẹ́, tẹ́ ti lọ ṣe fourth wife, fifth wife yẹn, ẹ wá fẹ́ máa wò. Mo sì bọ̀ lórí ọ̀rọ̀ ẹ, mo ń bọ̀, mi ò tí ì dé lórí TikTok, mo ń bọ̀, mi ò tí ì dé. Ẹ jẹ́ àmọ́ gbọ́ girama lọ, àmọ́ tó gbọ́ girama tán, ẹ má fọ̀.
Wọ́n gbé wálẹ̀, ó tún lọ sí police station, ó tún dé òkè kúra dánwò, ó dókè kúra dánwò lórí pé ó múnú orí, ó ń kọrin òun. Ṣé bí tó bá tọmọ yẹn náà yarí tó bẹ̀rẹ̀ sí ní ṣàìlójútì nìyẹn, kọ́lọ́wọ́ tó wá pa tẹ́tù sí. Ẹnu ọjọ́ mẹ́ta ìtìjà wa ṣẹlẹ̀ láàrin àwọn olórin òṣòlórin lórí Àlàjì Wàsíù tí gbogbo wọn pariwo Wàsíù èyí kìíní kan ìgbà wo àwọn làwọn jùlọ ẹ̀yìn ó kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹnìkan kò bá bá sàsùn. Àwọn gan wọn ṣẹ̀ṣẹ̀ sọ pé àwọn gan ń lo ohun ara wọn, wọ́n ń lo ohun ara wọn bí ẹni pé mo ní péèjì ẹnìkan lọ́wọ́ ní ìsìn gan pàpà, torí tó ń bá mọ́hun Wàsíù lónìí, òun lẹ́wọ̀ tó òun tó mú ti bàbá Bàyísà, òun tó sáré fílẹ̀, òun mú ti ẹyin kínní ìjọ yóyò ń gbọ́.
Ẹni náà ìwé lélẹ́yìí, AY Texas said Ọmọyẹlé Sowore for 2027, no Sowore, no Nigeria, please let make Nigeria. Wo ibi tá a bá dé, Ọmọyẹlé Sowore kọ̀ọ̀kan is vote for Zimama for president of Nigeria 2027, no Zimama, no Nigeria, let make Nigeria great again. You come to my page and advertising someone on my page, orí ẹ burú. You cannot say may vote for Zimama, eh? Vote for Zimama. You come to my page, you are saying Ọmọyẹlé Sowore. Ṣé èmi tẹ́ bá vote fẹ́ mi, ṣé mi ò ní jẹ́ kí Nàìjíríà great? Tẹ́ bá vote fẹ́ mi, ṣé Nàìjíríà ò ní great? You now come my show, vote Ọmọyẹlé Sowore. If you come to my show, go and advertise your Ọmọyẹlé Sowore page. This is Zimama page, okay? Vote for me and let's make Nigeria great. Ṣé tẹ́ bá wọ́n sọ fún yín pé mi ò lè orí yóò dorí president Nàìjíríà? Ṣé orí yóò dorí yọmẹsì? Ṣé orí yóò dorí president Nàìjíríà? Àbá sọ fún yín pé ẹdẹ agogo idẹ president Nàìjíríà lèmi lórí, wọ́n sọ fún yín pé ó máa wọ̀ mí lọ́rùn. Àbí ẹ ṣe rí mi, ṣé mi ṣo nínú re? Mi ò ṣo nínú re? Ṣé mi ṣo nínú re? Ẹ wá ń wá, wọ́n tún wá kọ́ lẹ́ẹ̀mejì, Ọmọyẹlé Sowore, vote no Sowore, no Nigeria. Let me, if you write it here again, máa ní ẹ gbiná, máa ní ẹ gbiná. Vote for me and let make Nigeria great again. Vote for me. Ẹ̀yẹ vote fún mi tí màá ní máa fún gbogbo yín lówó oṣù. Ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. Wọn ní vote Ọmọyẹlé Sowore. Bèbí àti Sowore àní issue o, ṣùgbọ́n ẹ má wá sórí péjì nǹkan ìpolówó Ọmọyẹlé Sowore. Orí tọmọyẹlé Sowore fi ṣe agogo idẹ wáyé, orí náà lèmi náà gbé wáyé. Orí tọmọyẹlé gbé wáyé lèmi náà gbé wáyé. Tó ti eyín wọ́n jọ bí wá sí Nigeria citizen ni. This is my page. Vote for me or no vote for any other person. Tẹ bá ti lórí péjì Sowore, ẹ lọ máa polówó Sowore, ẹ má polówó ẹ lórí péjì tèmi. Ẹ sọ pé kọ́ vote fún Adémi ọkọ sí màmá, ẹ wá vote, ẹ ń polówó ọkọ lọ́kọ lórí péjì mi. Who does that? Who does that? Nígbà tẹ́ ẹ fi péjì mi ṣe campaign lọ́fẹ̀ẹ́, tí Sowore bá wọlé, ṣó máa fún mi ní contract? Ẹ ní kọ́ vote fún ọkọ sí màmá, ẹ ní kọ́ vote fún sí màmá. Ẹ ṣọ́ra yín o.
Ń gbọ́ bá tó yọ, òun tó gbé ti sàn nílé lórí, ó ní kò sóhun ẹni tó wọn lè lò. Wọ́n ń jọ wọn ara wọn ṣe, ṣùgbọ́n àwọn ò ti torí ẹ̀ múra wọn fún tọlọ́pàá rí, wọn ò sì ti torí ẹ̀ búra wọn, wọn ò sì ti torí ẹ̀ comment báyìí fúnra wọn. Ń jọ wọn fún wọn lówó ni. Èwo ni tiyín?
Kò yé mi o.
Ohun rẹ̀ tí fi ń tajà rẹ̀, òun fi ń tajà tiẹ̀. Ẹ̀dẹ̀ wọn á mú comment burúkú, ẹ̀ ń comment sílẹ̀ tèpètèpè, ẹ wá ní ẹ mọ́ ẹ̀ ní gbèpè. Mo ti sọ fún wa láì.
Wọ́n máa gbèpè mọ́ínmọ́ín, ó máa gbọ́ ògidì èpè. The more tó bá ṣe ń ṣépè fún Lizzy Anjorin lọ́ndà voice wọn tó ń fi ń tajà, the more tó máa máa gbèpè, the more tó máa máa gbèpè. Lizzy Anjorin ò tí ì lu ṣọ́rẹ́ náà, wọn ẹ̀ tí ì lọ sójúbọ Ògún, wọn ẹ̀ tí ì lọ sójúbọ Ayílála. Àwa wí tán, ẹ̀yin wèrè olòṣì kan, ẹ̀ ń sọ pé ó fọmọ bu. Orí yín burú ni, orí yín burú. Torí yóò bá burú, ẹ̀yin ò ṣe sọ pé òun ṣe pé Lizzy Anjorin ní olè. Ṣé Lizzy Anjorin wá jà bàbá alákùbà báyìí ló lè nílé ẹ̀ ni? Ṣé Lizzy Anjorin jàbá ìgbà tó kọ́ olè dúmọ̀tà? Ojú ti yín fọ́, etí yín di, ẹ̀rí àbí ẹ̀rí àbí? Torí pé ó ti jẹ́ pé òun ló lẹ́tọ̀ọ́ láti pe Lizzy ní olè dúmọ̀tà.
Tọ́lọ́pàá sọ pé nobody should call her thief, pé kò sí record olè lọ́jà. Ẹ rí yẹn, Lizzy Anjorin ni kó gbára dúró, kó máa bú nǹkan tó bá wù òun làkìtàn, kó máa gbẹ̀gbin, ṣùgbọ́n wọn gbọ́dọ̀ fún ẹ̀yin. Tó o bá bú Lizzy Anjorin ní olè Dúmọ̀tà, tó mọ̀ pa gàn ni ẹ, àmọ́ bá wọn ganu sí pé àgàn àgàn ni ẹ, kí wọn náà lọ délé kó lọ sunkún. Ìwọ tó bá mọ̀ pé oníkan tó ń dùn ẹ̀ lọ́kàn tó sì ń bojú Ọlọ́run kó ṣe fún ẹ, ó ní lọ fi ìbànújẹ́ èèyàn búyàn. Ìbànújẹ́ tiẹ̀ ló máa fi, ó bá jẹ́ àgàn kó jẹ́ akọ ìbẹ́pẹ, a máa fi bú ẹ lórí media yìí ni. Ìwọ tó bá mọ̀ pé àgàn ni ẹ, yí ọwọ́ ẹ sọ̀hún. Mo ń bọ̀. Ẹ wo eléyìí, ó ní òun Àbíkẹ́ olórí burúkú ní ìyá tó bí ẹ lọ́mọ. Ọrùn ẹ ló dàbí òkú Mohbad tó gbé sí mọ́ṣúárì yẹn. Orí ẹ burú, lọ́fọwọ́ rọgí ìgbàgbé, lọ́fọwọ́ rọgí ìgbàgbé, kó jẹ ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹmọ̀jẹmọ̀, kó jẹ aláàmù tí ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ló má jọ òkú kó má jẹ kòló. Nǹkan tó máa ń jẹ lájúdé ọ̀run má bá wọn jẹ. Lọ́jọ́ òkú kó jẹ kòló, lọ́jọ́ òkun kó lọ́jọ́ kòló. Olórí burúkú, olòṣà, ọmọ òfò. Ẹ bó ṣe rí, ó dàbí ìyá ẹ̀ tóbi. Ẹ bó dàbí òkú ayé. Òkú Mohbad gan sàn jù lọ. Take Mohbad. Hey God, give us Mohbad and take this foolish ọmọ tó pè rẹ̀ lábìkẹ́ yìí. Take her. Kọ́lọ̀ ń fún wa Mohbad padà, kó wá gba Àbíkẹ́ kó fi rọ́pò ẹ̀ mọ́ṣúárì. Oríta ìyá ẹ̀, ọmọ àlè, ó mẹ́kọ̀ọ́ bá àwọn ará ọ̀run. Ó dàbí òkú Ghana. Ẹ máa àwọn òkú Ghana tó máa ń gbé jókòó tó bá ti fẹ́ sin wọ́n yẹn, tó máa make up fún wọn báyìí níwọ̀n wọn ti kú, tó bá ń sin wọn. Àwọn òkú Ghana bó ṣe rí nìyẹn. Olórí burúkú. Mi mọ̀ wá tó kú náà ṣe networking. Mi mọ̀ wá tí òkú networking, kí òkú máa network, mi ò gbọ́rú ẹ̀rí. Tó yẹ kó lọ fọwọ́ rọgí ìgbàgbé, tó yẹ kó lọ fọwọ́ rọgí ìgbàgbé. Wọ́n ti bu eru fún eru, erùpẹ̀ fún yẹ̀pẹ̀. Kí ló lọ ṣe bí báyìí? Kí ló ṣe bí báyìí? Lọ́ọ́ má jẹ òkú kó má jòkòló. Nǹkan tó ń jẹ lọ́rùn má bàa wọn jẹ, lọ́ọ́ jẹ òkun kó jẹ kòló. Ṣe báwọn family ẹ̀ ti bu yẹ̀pẹ̀ lé ẹ lórí? Wọ́n ti fún eru fún eru, erùpẹ̀ fún yẹ̀pẹ̀, wọ́n ti gbé eré lé. Lọ́jọ́ òkú kó jòkòló. Ó pọ̀ ẹ̀ lábìkẹ́. Ẹ wo ojú ẹ̀, ojú ẹ̀ yàtọ̀ sí ọrùn ẹ̀. Ó dàbí òkú Ghana, olójú dúdú, àbúrò Tòkunbọ̀ Abọ́dẹ.
Ṣọ́ra Lizzy, mùsù ni mo wí, yóò pa fún yín, yóò pa mùsù lẹ́yìn lórí. Àtẹ̀sìn ní ìtẹ ẹ̀yin lẹ wá ọ̀rọ̀ yìí.
Orí wọn ló
Ṣé ẹgbọ́n tẹ́sà bọ́ọ̀lù tó tiẹ̀ jẹ́ ya yín? Ṣé ẹgbọ́n tó sọ ń sìn?
Ẹ sádọ́ọ̀gì yẹn máa ṣe gbé mọ́ra màá ni. Mo dẹ̀ like analysis Yèyé Mẹ̀ṣọ́ fún ìyẹn. Sádọ́ọ̀gì yẹn, àwọn ló fẹ́ máa gbé mọ́ra. Ó fẹ́ fi Yèyé Mẹ̀ṣọ́ jà dey play. Bèbí ti ṣẹ́jú, ó wá sọ pé ó fẹ́ bà wá jẹ́. Yèyé Mẹ̀ṣọ́ mọ̀ pé àwa ló yà to the core, àwa ló yà to the core. Ìwọ ló yà. Ẹ̀yin lẹ́yìn pé kọ́tẹ́ máa jẹ́ lẹ̀ ń wá kiri. Ìyẹn tó kú bá bọ́dẹ̀ ní ẹ́sà dọ́ọ̀gì. Yálà ìyá ẹni mímọ̀ pé òun wò mí, ò ní wò mí kẹ̀. Tẹ́sà dọ́ọ̀gì ò bá wò mẹ́jọ, kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún kó bragado? Wàá wò yá ẹ̀mí ni mi ní wò wọ́. I no dey wash you torí o sọ̀rọ̀ làkàyè tó bá jẹ́ ẹ̀ẹ́mù. Kí lórúkọ alábòsí mi tó kọ̀ tiẹ̀ tàrí ẹ pé o sọ̀rọ̀ mo wò pé ó dàbí o tí màá gbọ́ ẹ lóṣù yìí, torí tó bá máa gbọ́ ẹ, ó máa ń dín ṣinṣin lórí ẹ ní gbogbo tó dẹ̀ ń ṣe yẹn ni gbé mọ́ra ni ò gbé mọ́ra ni kí mọ́ínmọ́ín lè pè ẹ́. Tí mọ́ínmọ́ín bá dẹ̀ ti pè wá tún ṣe ju tóònù sọ pé bóyá ṣe lọ́rọ̀ justice of Mohbad nìyẹn tó kọ́kọ́ gbèjà bàbá Mohbad. Nígbà táwọn yánníbo pè ẹ́, kí ló ṣe? Ó padà tẹ̀ sójú bàbá Mohbad gbẹ̀yìn ni tó bẹ̀rẹ̀ sí ní wíwì kúrì, tó bẹ̀rẹ̀ sí ní kọ bàbá Mohbad bá gbélé kò jẹ́ wá. Ó ti ṣe lè náà fún Yèyé Mẹ́sọ̀ rí kó tó di pé àáfàá ajá náà sí àfẹ́dárúkọ àáfàá òun kọ́ wá sọ pé ìgbà yẹn máa pé kọ́ máa gbé yín lọ lọ́rin káàfáà yẹn tó ní kí Yèyé Mẹ́sọ̀ lọ máa pé ẹ tó kún bá bọ́ọ̀dẹ rìn. Bó ṣe ṣe náà nìyẹn tó rò bí èèyàn gidi ni ẹ pé ó fẹ́ gbèjà Yèyé Mẹ́sọ̀. Owó ti tán, kò sí vendor mọ́. Ó fẹ́ máa jẹ́ kí wọ́n wá ń gbé Lizzy Anjorin mọ́ra kó tún lè mówó wá, kó tún ní kó fún ẹ ń gold and diamond tọwọ́. Wọ́n bẹ́ẹ̀ bí ti ṣe ni wọ́n ń kọ́ bọ̀, Lizzy Anjorin ò ní fún ẹ. Ó bá àgánu sí kó wí elé kó wí àti mọ̀ ẹ́. Ìbàdàn lẹ́mọ̀ ẹ̀ mọ́ láyípo. Bèbí ti ṣẹ́jú, 2025 la wà, ayé láyípo ti lọ. Tó kún bá bọ́dẹ̀ rìn, day your day, make Lizzy Anjorin day a day, day your day, make Lizzy Anjorin day a day. Alágàbàǹgebè ni ẹ fọra fọdún mọ́ àwọn followers ẹ̀. Yèyé Mẹ́sàn lè máa ṣe kí ni wọ́n lè máa wò pé òkè kọ́ máa bu ẹ̀, kọ́ máa bọ́. Èmi á ta sí ẹ̀, máa bú ẹ̀. Ọ̀tọ̀ ní case àti case Yèyé Mẹ́sàn, ọ̀tọ̀ ní case èmi àti ẹ̀ lórí media yìí. Ẹ sádọ̀jọ́ olóbò pinyìnkì, èmi àtẹ ṣá máa mú kọ́lẹ̀, ṣó máa dọ́gba abẹ́ ẹ̀ máa rí Tòkunbọ̀. Ó fẹ́ gbé Lizzy Anjorin mọ́ra wá lọ́bẹ̀ mi jẹ́ lórí social media. Ṣé ìyá Yèyé Mẹ́sàn máa gbọ́ ẹ? Ó mọ̀ pé wèrè ni ẹ. Ìwọ wèrè tó ń pè Lizzy Anjorin ò fún ẹ ní góòlù, kò ní náà tó wá pamọ́. Ó ní Lizzy Anjorin ló ní kó máa bú ẹ ìjàpá, ìjàpá Nollywood, àbí ọkọ ló sọ bẹ́ẹ̀? Ìjàpá náà àdẹ̀ríwọ̀ náà, kí ló tẹ̀ máa ń ṣèwọ̀ gan náà? Ó ṣe ìyẹn gbọ̀nà kù bí mọ́tò ìjàpá tó lò ní 1982. Ó gbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó kàn ṣe bí wérewère, ó kàn ṣe wérewère bí ẹni tó ṣépè fún ṣe ọkọ òdu ẹ dáadáa ni.
Bó ṣe ń ṣe wọ́nranwọ́nran, ó jẹ́ kí n mọ̀ pé bóyá wà àtọkọ àárín yóò gún régé. Ó kàn fi social media pàwọ̀dà. Àárí ẹ lọ́dọ̀ ẹnugun tó lọ́nà bra, ó máa ga fún jàpá o. Bọ̀ torí ẹ ṣe wá rí gidigbo bẹ́ẹ̀ yẹn, èmi ò rí orí ẹ rí o. Àwọn tó ju ẹ lọ gan kúrẹ́jẹ ṣe bẹ́ẹ̀ dé lánàá 50th, orí wọn ṣe rẹ́gí. Orí ìjàpá báyìí, ẹ wo ìjàpá, mi ò rí orí yẹn rí. Orí ẹ ṣe wá rí gbágun gbágun àtẹ̀jọ́ orí ọmọ Ibo náà, ọmọ Ibo máa ń fa ìnà aláwọn èèyàn tó jọ ọmọ Ibo. Orí ẹ dẹ̀ rí gidigbo, orí ẹ wá gbó bí àgbọn Bàdágìrì, ìyẹn wá ṣe pọ́npọ́n, ó tún wá lọ́pọ́n bí ẹ má fà ó lọ́pọ́n bí ibi tẹ̀ ibi wá lọ báyìí. Kí ló ṣe láì ṣe ràkúnmí? Ràkúnmí onígbàmá ni tóòtọ́, ó lọ fà ó lọ bọ. Ìgbà kan ní ìjàpá náà trend o. Ah, ìjàpá máa trend. Mo lè sọ pé torí pé ó trend yẹn lọkọ ẹ̀ ṣe fẹ́ ń gbà yẹn. How for how market ọkọ̀ ìjàpá ìgbà ọlọ́bí òrèrè. Ìwọ tó bá lọ fẹ́ obìnrin torí pé ó ń trend, ìwọ tó bá lọ fẹ́ obìnrin, ìyá aláyẹ ẹ máa dì wálé ọlá, ìyá ẹ máa dì, ìyá tó bí ẹ, ìyá ẹ ṣòfò dànù, ó máa parẹ́ máa yé ni. Wọ́n máa gbé ẹgbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀ ni. Kílẹ̀ tó mọ́ wọn á kírun sí ẹ lára inú àṣàrà ìlú. Orí ẹ dàrú, orí ẹ bu. Mo ti block ìyá ẹ Dásọ́lá má fọ̀ ṣọ́rọ̀ mi yé. Ìgbà kan ìjàpá ń trend. Tẹ bá bọ́ síbí, ìjàpá. Tẹ bá bọ́ sọ́hùn, yan níbo. Tẹ bá bọ́ síbí, ìjàpá. Lọ́kọ́ bá larí mọ́ pẹ̀kẹ̀. Ìyẹn náà ó fẹ́ gbérí bí àwọn kan ṣe ṣe. Ẹ̀yin tẹ́ máa lọ ń fóbìnrin torí publicity, ẹ ti gbàgbé pé ìgbà ò lọ bí òréré. Ó wà ga o. Àdánwò lálẹ́ léyìí, oyún kí lèèyàn máa ní fowó ṣe, ò máa ní fowó ṣe. Wọ́n méwúrẹ́ dúdú, wọ́n múre lè gbá, ọ̀ma ní fowó ṣe. Wọ́n máa gùtọ̀ bọ̀ lọ́jọ́, wọ́n múre ní ọ̀kun, ọ̀ma ní fowó ṣe. Pẹ̀tí pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹni tí ò ṣe bí aláàrù lóyìnbó kò lè ṣe bí àdégbọ̀rọ̀ lọ́dà ọba. Pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́. Èmi mọ̀ pé torí publicity, ẹrù tí àwọn babaláńgídí tí àwọn mọ́tò rù tó ń rù tó ń jápa lọ́mọláńkẹ́ Abẹ́òkúta lọ tẹ́rí sí ló bá pa lórí, ó bá dẹyẹ gúnugún, ó pa gidi. Publicity tó ń wá pé ìjàpá ló ń trend, ló ń trend, ló ń trend, kò lọ títí, kò lọ títí. Ilé ayé yìí kò lọ títí. Yẹpẹ yẹpẹ yẹn ló lọ títí. Sẹ́pàràpàrà kò lọ títí o. Yẹkẹrẹpẹ yẹn kò lọ títí. Ilé ayé yìí kò lọ títí. Ṣẹ́pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kò lọ títí. Yẹ́pàyàpàyà kò lọ títí o. Yíyàpàyà kò lọ títí á. Bọ̀dá gúnúgún Abẹ́òkúta lọ́ba larí mọ́ pé ó yá, àwọn náà fẹ́ trend. Ẹ bá rẹ̀ bọ̀dá gúnúgún náà, àwọn náà kó sí suit, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí. Àwọn náà trend bí àwọn ará òkè ọ̀hún tó ń kọrin. Ẹ̀wọ̀n káwọn ará òkè ọ̀hún náà trend báyìí, wọ́n trend, wọ́n ti gbàgbé pé ilé ayé yìí kò lọ títí. Ṣẹ́pàràpàrà kò lọ títí. Yẹ́pàyẹ́pàyà kò lọ títí o. Ṣẹ́pẹ̀yẹ́pẹ̀yẹ́ kò lọ títí. Ah! Ní bọ̀dá náà á kangaroo bí áńgá yíbò tó bá sọ́bà media gbé, tó bá yàgbẹ́ media gbé, gbogbo ẹ̀dà àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ilé ayé yìí kò lọ títí. Ìṣẹ́pàràpàyà kò lọ títí. Yẹ́pàyẹ́pàyà kò lọ títí o. Ṣìpàràpàyìn kò lọ títí. Torí publicity ní bọ̀dá ṣe lárí mọ́ ní kò sí publicity mọ́. Bọ̀dá ya forí wọnú, bọ̀dá ya kárí wọnú, wọ́n yà gbà fọ́nà o. Kádàrá ẹ̀dá kàgbà ìsinmi, kádàrá ẹ̀dá kàgbà ìsinmi. Àìgbà kádàrá ẹni fa wàhálà, kágbà kádàrá ẹ̀dá kò lọ sí mi. Abáàlọ́ ṣe kọrin àwọn mùsùlùmí, ẹ má bínú o. Kádàrá ẹ̀gbà kò lọ sí mi, kádàrá ẹ̀dá kò lọ sí mi. Gbà kádàrá, tó bá kádàrá wàá gba kodoro. Kádàrá ẹ̀dá. Bọ̀dá yà mọ́ mi gàrí lé, ó yà mórí wọnú, bọ̀dá ò trend.
Eléyìí lọ fà. A ò fẹ́ kó lọ, àwa ò fẹ́ o. A ò lè rò pé a ò lè kọrin ìdágbére ni wòyí o. A ò fẹ́ kó o lọ. Ìgbà ló nígbà lò ó ṣí ìgbà ṣí ìgbà yẹn ṣí. Ọlọ́run ló mọ̀ bóyá Ọlọ́run ló mọ irú àwọn òkú bí wọ́n ti lọ ṣògo, irú àwọn òkú tó lò tán máa ń ṣe pìyàn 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 lórí social media báyìí. Ẹ máa gbọ́ títàn o, títàn, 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 títàn lọ́tún, títàn lọ́sì là ń gbọ́ kiri ńgbà yẹn. Àmọ́ àwọn òkú tó lọ kó nù sàárè báyìí, àwọn òkú yẹn wọ́n padà lọ sùn ní wọ́n lọ fọwọ́ rọgí ìgbàgbé. Wọ́n pariwo títàn, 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 títàn. Àwọn òkú yẹn ní yọ níbo ń lò báyìí. Àwọn òkú yẹn ní yọ níbo ń lò lórí social media báyìí. Ṣùgbọ́n ilé ayé yìí kò lọ títí, pàràpàyà kò lọ títí o, àṣùpàràpàyà kò lọ títí. Á tẹ́ bá mọ̀ ń gbà títàn, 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 Lizzy Anjorin náà ni títàn lò. Gbogbo wọn kẹ́yìn Lizzy Anjorin o títàn, Lizzy Anjorin o títàn, Lizzy Anjorin o títàn ló fẹ́ lọ fìyà àtúntò yan níbo báyìí. Àwọn òkú yẹn tọ́lọ́ fọwọ́ rọgí ìgbàgbé yan níbo ló gaslight ẹ̀ lọ́wọ́ títàn náà. Títàn ti wá dẹrú yan níbo ó lọ fà. Ilé ayé yìí kò lọ títí, ṣàmàràpàyà kò lọ títí, ìyápàyàpàyà kò lọ títí o, ṣìmọ̀rọ̀pàyàpà kò lọ títí.
Ẹ̀gbọ́n tó sọ, tó bá tiẹ̀ máa lo ohùn láti fi tajà, Wàá control àwọn èrò ẹ tó ń gbé ṣépè ní wàá ní rárá o, ẹ má gbé.
Ẹ káàbọ̀. Girama, wọn lè control àwọn èrò. Gbogbo wọn pátápátá ní campus kan náà lọ́wọ́, group kan lọ́wọ́. Òfò ní gbogbo wọn máa ṣe, òfò ní gbogbo wọn máa ṣe. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n máa ń dẹra wọn ni. Grandma, ẹ ẹ wo game tí titan titan, ẹ wo game tí titan tó ṣe, tilapia titan, ẹ rí kan tó ṣe ni lánàá sí jẹta. Ẹ wo game tó gbá. Ṣé ní gbogbo fìrì àpàpà tí titan ń ṣe yẹn, titan ń ṣe yẹn, titan mọ̀ pé ó ti tán. Titan fẹ́ jẹ́ kọ́gbọ̀n lórí 100 million blog bí titan ṣe bẹ̀rẹ̀ sí ní làgbẹ́ orí òní padà dìrù máa rọrùn máa rọrùn. Titan wá ń fò kiri. Òun ló mú titan fò lọ sọ́dọ̀ Ẹnugun. Bó ṣe dọ́dọ̀ Ẹnugun ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ́. Bó ṣe ṣe rè, ń fẹ́ re léyìí, mo fẹ́ re léyìí. Irọ́ ni o, wọ́n ra kankan o, torí pé wọ́n rò bóyá Lizzy Anjorin máa tún react. Mo dẹ̀ like bí Lizzy Anjorin ṣe àbádàn títán títán bíi pé kò exist. Ṣe ní gbogbo ojú ayé títí tó ń ṣe yẹn, tó ń bẹ́ bí ọ̀yà títí tó ń ṣe yẹn, ó fẹ́ kí Lizzy Anjorin wà bọ̀ yèyé mẹ́sàn ọ̀dọ̀ aláàkúà. Ẹ wò filter mi tó bá scary, ẹ má wojú mi. Ẹ kàn máa gbọ́ tèmi, ẹ pojú kámẹ́rà yín, ẹ má wojú mi. Ìjà làwa ṣe ààrẹ rìn. Ẹ abáṣẹṣẹ sọ pé tí filter mi wà scary, ṣé ẹ rí èèyàn tó kó ẹ̀jẹ̀ sójú bíi tàbáṣà? Ẹ ti divert mi, mi ní ká comment mọ́.
Má gbèsè pé o, ẹ má bu o, ẹ wá dẹ̀ jèrè ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, kò yẹ ká ẹ máa ṣe gbogbo yẹn. Ẹ wá ní ṣépè fún yín. Ṣé báwa ò sì ti dá sí mọ́? Ẹnu èyí tó bá ti jáde tàbá yìí, á gànà sí i, á gànà sí i. Ìyá ẹ jẹ̀bi, ẹ jẹ̀bi tẹ́ ẹ jáde síta, tẹ́yìn náà tó ń sọ̀rọ̀ ọrú ọ̀rọ̀ báyìí, tó bá jẹ̀ yẹ pé pátẹ́kù.
Àwa wí tán, wọn ní ìyá lálùbáríkà. Ẹ ṣe ìyá lálùbáríkà o. Ẹ ṣe tẹ bá jẹ́ ìyá lálùbáríkà, ara ọmọ yín la máa ti mọ̀. Sátidé tó bá máa dára, Jímọ̀ ṣáálá ti mọ̀. Gbogbo Sunday tó bá máa tu òó, Sátidé ṣáálá tì, Sátidé ṣáálá tì mọ̀. Alábíà alábíà kẹbàjẹ́. Ìyá tó bá jẹ́ ìyá lálùbáríkà, ara ọmọ ẹ̀ la máa ti mọ̀. Bẹ́ẹ̀ ni, owó ìyá gbọ̀n, òun lọmọ ràn. Òwú ìyá bá gbọ̀n, òun lọmọ ràn. Tẹ bá ti rí èèyàn, ẹ ti mọ ilé tó ti jáde. Ẹ worú àwa yìí, a lè sọ̀rọ̀ ẹnu wa tán. Ẹ ti mọ̀ ìyá tó bí wa pé ìyá mi òun ló silent jù. Ẹ̀rọ bí odi ló bí mi ni, ẹ̀rọ bí odi ló bí mi tó ń sọ̀rọ̀, torí pé mi lè sọ̀rọ̀ ẹnu mi tán. Ṣó ti yé yín? So a rí ìyá kan tí ọmọ ẹ lọ ń jẹun ọ̀tá, tó tún fi ń yangàn pé oúnjẹ ọ̀tá yìí o, àjẹmọ́nu lánìí, òun ò ní jáwọ́ kúrò mẹ́ torí oúnjẹ ọ̀tá dùn jẹ. Ṣó ti yé yín? Ìyá ẹ̀ wá bọ́ta, kàkà kí ìyá ẹ̀ bọ́mọ wípé òṣì ló ṣe o, Kàkà kí ìyá ẹ̀ bọ́ ọmọ wípé òṣì ló ṣe o, ọmọ mi o, wọn ṣe bẹ́ẹ̀ o, kò lè jẹ́ irú èmi mo ṣe irú mistake yẹn. Ẹ jẹ́ ká gbà pé bóyá mo ṣe mistake, máàmì á ní má ṣe irú ẹ̀ mọ́, lọ delete ẹ̀, kó dẹ̀ bẹ̀bẹ̀. Ìyá mi gan, wọ́n lè mọ ọmọ ọ̀tún wá nọ́mbà ẹni yẹn kan pè. Àìmọye ìgbà tá à ń ṣe kékeré bọ̀, tá a máa lọ bá màámi pé àwa la jàre, àwa la jàre. Ẹni kí ni màámi máa ṣe? Wọ́n máa padà lọ gbẹ̀yìn, wọ́n máa lọ bẹ̀bẹ̀, àwa dẹ̀ la jàre o, àwa la jàre o. Ìyá mi máa lọ bẹ̀bẹ̀. Ṣó ti yé yín? So nǹkan tó ń pè láwọn abiyamọ nìyẹn. Ṣé ní ilé tá à ń ṣe yìí gan, ọlá pé mo ti wà lábẹ́ ọkọ ni, kárí mi sí lábẹ́ ọkọ, màámi lè fẹ́ gbà kó wá nà mí lórí social media ike. Mi ò ránṣẹ́ pé kó má gbẹnu sí, kó má sọ̀rọ̀ mọ́, kó má ṣe ṣó. Mi ò ránṣẹ́, màámi ò fẹ́ wàhálà ni. Bọ̀dọ̀ nípa ti wà lábẹ́ ọkọ, ìwọ̀nba lè máa control wa mọ́. Sọ ọkọ mi ló làṣẹ. Ṣó ti yé? Bọ̀ ká wá rà àwọn ìyá kan, ọmọ yín ṣàṣìṣe, ọmọ yín jẹun ọ̀tá, orúkọ tí ń gàn fọmọ yín ló ń jẹ, oríire tí ń gàn jẹ́ kọ́mọ yín ṣoríire. Ó wá lọ múyàn tí ò ṣẹ̀, ó jẹ́ wọn máa gbé ṣépè, wọ́n fẹ́ fi máa jẹun. Wọn àwọn ọmọ yín lépè, wọ́n wọ̀nyí lépè, wọn alábíamọ ní. Ẹ ṣàbíamọ o, abiagba, abiajá, bí òfò, abíyá ìyá ní. Ẹ ṣàbíamọ. Ẹ tí ẹ jìnnà, ẹ sùn má bíamọ rárá. Abíamọ òṣìwọ, abíamọ wo? Kí ló kí ní ìpàdé ọlọ́jà àtàsínwín? Ìbò ní Lizzy Anjorin ti mọ mọ́ínmọ́ín rí tẹ́ ẹ sọ pé kí Lizzy Anjorin kó lẹ́mìí ìdáríjì? Ṣọ́n lè bàtọ́ ọmọ yín jẹ́ kẹ́ni kọ́ ọmọ yín lẹ́mìí ìdáríjì? Ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́ọ́ sì sọ sọmọ yín tí gbogbo àwọn ìdílé yín ganu sí microphone tẹ́ ẹ̀ ń wá pé wọ́n fọmọ yọ ọmọ yín. Kò ní ìgbà tó fi yọ Lizzy Anjorin, ṣe bó dùn mọ́ ọmọ yín tó ń dùn mọ́ ni. Inú ìbànújẹ́ yẹn náà kọ́ lọmọ yín tuntun ti gbé fídíò Lizzy Anjorin tó fi ń polówó ọjà tiẹ̀. Ọmọ yín sọ pé ẹ̀rẹ̀kẹ́ ọmọ orúkọ ò bá bàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ Lizzy Anjorin ò bá bàjẹ́, kí tòun ti da. Ẹ wá pera yín lábíamọ. Tí n bá tún gbọ́ pọ́npọ̀ yín lábíamọ, táwa kọ́ yín kò, ẹ máa rá máyé ni.
Ẹtù sí wọn láàrin, ẹ bá wọn sọ̀rọ̀ ni. Ẹni ń gbọ́mọ yín ṣépè, ṣó náà kì í sọmọ ẹlòmíì ní tán gbé ṣépè ni, àbí ò lọ́mọ tí ń ṣèyá fún? Ṣé kò lọ́mọ tí ń ṣèyá fún?
Wèrè wo ló wà?
Èèyàn lọ́bọ̀ náà, ọmọ ni lọ́dọ̀ ìyá tiẹ̀ bí kí ló dé? Ọmọ ni lọ́dọ̀ ìyá tiẹ̀ tẹ́lẹ̀ lèmi ráṣẹ ju Lizzy. Ńgbà mo wá ti lóòótọ́, ó ti welcome, ó ti welcome lórí fracas. Ó dẹ̀ ti ṣèyí tó ní ṣe ẹ̀dí ó lọ gbogbo àìmọye. Wọ́n ti fi orúkọ Lizzy, wọ́n ti fi sí péjì, wọ́n ti forúkọ Lizzy gba àìmọye millions lórí net yẹn. Síbẹ̀ náà ńkọ́? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ lọ nìyẹn. Òun náà sì ti jágbọ́n yín, òun náà ti jágbọ́n yín. Màmá, ẹ sọ fọ́mọ yín, ẹ sọ fọ́mọ yín. Wọ́n fọmọ bú lágbájá, wọ́n fọmọ bú tàmẹ̀dùn, wọ́n ní òbí mọ, wọ́n ní òṣèkàn kó náà gbé jẹ́.
Orí wọn ló burú. Gbogbo emotional blackmailing yẹn àfẹ́ tọ́wọ́n ní wọ́n fọmọ bo nìkan ló máa ń kọ́ yà gan ni. Gbogbo àwọn tó mọ̀ pé wọ́n wojú Ọlọ́run fọmọ, ẹ̀yin tẹ̀ ń wojú Ọlọ́run fọmọ, tẹ̀ wà lọ́dà comment, Elédùmarè máa dá yín lóhùn. Ẹ má wà wàhálà o. Ẹ̀yin tẹ̀ ń wojú Ọlọ́run fọmọ, sọ̀rọ̀ mi yé yín, Ọlọ́run máa dá yín lóhùn lágbára Ọlọ́run. Ọlọ́run àwọn wo pain yín, ṣùgbọ́n ẹ má lọ wá wàhálà, ẹ má lọ fẹ́ lómi pain. Ẹ̀yin náà mọ bí pain ṣe ń rí lára. Gbogbo ẹ̀ tẹ̀ ń wojú Ọlọ́run fọmọ, ẹ mọ bí pain ṣe ń rí lára. Kẹ́kọ̀ọ́ máa kọjá lọ, kọ́ máa sọ pé òrí àgàn òrí, ẹ mọ bóyá máa ń dùn yàn. So ẹ̀yin náà ẹ ti mọ bí pain ṣe ń rí lára, bí ìbànújẹ́ ṣe ń rí. Ẹ má lọ fi ìbànújẹ́ sáyé ẹlòmíì kọ́ má bàa fi bú yín. Ṣó ti eyín? Gbogbo ẹ tẹ́ wà lábẹ́ ohùn mi, tẹ́ ń wojú Ọlọ́run fọmọ, ọmọ ọkùnrin ní, obìnrin ní, ìbejì ní, ìbẹ́rin ní, Ọlọ́run á fún yín. Ọlọ́run tó fà wá á fún yín lágbára Ọlọ́run, kò dẹ̀ ní ní yín lára, ẹ̀ ní bóyún kú. Ṣùgbọ́n mọ́ínmọ́ín mọ́ínmọ́ín kó lọ apologize. Ṣó ti yé yín? Kó lọ onínúure ní Lizzy Anjorin. Lizzy Anjorin tó ń ṣépè pàdé egun, wọ́n lè sọ pàdé ògùn mọ́. Kó lọ apologize, kó dẹ̀ dúró lórí ọwọ́ ẹ̀. Àní pé kó má bẹ ẹnu ìṣó ṣe, àní kó má bẹ ẹnu gun ṣe. Ṣó ti yé yín sí? Ẹni wọ́n fa àwọn òfò ni, ẹni òfò pàdé ẹni àdánù, kọjọ máa dúró, kó má sún wọn sàkánì Lizzy Anjorin mọ́. Kó lọ apologize, kó apologize pé òun ṣàṣìṣe ni o, òun bẹ́ẹ̀ o, òun di bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó. Ṣùgbọ́n tó bá apologize, tẹ́ bá sọ pé ẹ fẹ́ kọ́ Lizzy Anjorin má gbélébù, gbogbo yín máa ṣòfò dànù. Ẹ máa ṣòfò ọmọ, ẹ máa ṣòfò ara, ẹ máa ṣòfò ẹ̀mí ni. Èpè la máa fi bá ti yín jẹ́. Ìjẹ̀bú gbọ́dọ̀ mi gódòmù èpè wà, container èpè wà. Báwo lẹ ṣe fẹ́ sí? Èmi ò ráyè, èmi ò ń ṣe mùsùlùmí, mo ṣe kìrìsìtẹ́nì. Tó bá ṣe wá ògùn láká yóò sì mọlẹ̀ olómi ilé fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ lé fìmọ̀ kí mọ̀ bọ́dá máa fi gégùn fún ẹ tó máa rìn lọ, tó máa rá máyé, tó máa parẹ́ máyé lára. Àwa wí tán, wèrè kan wá ganu sí láti Ìbàfò wo wàá jẹ sọ́nà bá. Mo ń bọ̀, mi ò tí ì dé. Àwọn ló ń jí sòrò yín, àwọn ló ń bẹ̀rù yín, àwọn ló kíṣẹ́ ti girama ti pòórá ṣá. Girama, kí ló dé tí kíṣẹ́ ti yín wá pòórá? Ó ti dé, ó ti dé padà.
Kó náà gbẹ́jẹ́, ó ti tọ́jà jù. Ìyá, ó ti tọ́jà jù. Orí Facebook náà ń pè bẹ̀ yẹn o.
Seriously.
Orí Facebook náà ń pè bẹ̀ yẹn. Tẹ́ ẹ bá lẹ fẹ́ ṣe abiyamọ lórí Facebook, wọ́n á wọ yín, wọ́n á wọ yín. Màmá, sẹ́yìn náà gbọ́n tí ìyálòde ń sọ.
Sẹ́yìn náà gbọ́n tí ìyálóde ń sọ, ìyá social media, sẹ́yìn náà gbọ́n tó ń sọ mọ̀mọ́.
No, ipe Ẹsàdọ̀gì fọhùn, Ẹsàdọ̀gì máa Ẹsàdọ̀gì mọ̀ òótọ́ ọ̀rọ̀ o, ṣùgbọ́n ó kò máa mọ̀ mọ̀ sọ pé kóun bá yéèyàn jẹ ni. Ẹsàdọ̀gì tẹ́ ń rí yẹn, ó mọ̀ òótọ́ ọ̀rọ̀. Kálẹ̀ Ẹsàdọ̀gì sì ń bú Yèyé Mẹ́ṣọ̀, ó máa tún ìtọ̀rọ̀ yẹn. Ẹ̀yẹ jẹ́ kí mọ́ínmọ́ín kó send àwọn costume sí Ẹsàdọ̀gì sí. Ẹ gbọ́, Lizzy Anjorin, ẹ ó jẹ̀bi. Lizzy Anjorin ó jẹ̀bi, kò yẹ kó ṣépè bẹ́yẹn, ó jẹ̀bi. Ẹ jẹ́ kí mọ́ínmọ́ín kó send costume sí Ẹsàdọ̀gì, ó máa change tó nǹkan tí ẹ̀wá jẹ́ nìyẹn ń wá anywhere bẹ̀lẹ̀ fèsì lẹ́sàdọ̀gì tó kú bá Abọ́dẹ̀rẹ̀ mi ojúṣòro lè wá fún ìyá ẹ̀ o. Esther Abọ́dẹ̀rẹ̀ mi ojúṣòro ìyá ẹ̀ o lè wá fún ìyá ẹ̀.
Ẹ bá ṣọ́ra díẹ̀ náà. Ẹ ó yẹ kẹ́ ẹ pé Lizzy tàbí pé show tẹ́ ṣe yẹ kẹ́ẹ̀kan tí ẹ bẹ Lizzy. Àṣẹyìn náà tiẹ̀ wà lórí show náà máa ń sọ pé ìyá Kàṣẹ́ẹ̀tì ti dàgbà, kí ló wà lórí show? Àwọn olòṣì ẹni tí wọ́n so mọ́nú ilé náà ń wá èmi.
Grandma abiyamọ lẹ́yìn, kò sẹ́ni tó máa sọ pé òun fẹ́ bu yín. Àgbà yín dẹ̀ ti ń dalẹ̀, ó máa dalẹ̀, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún yín, ó ti ń yẹ yín. Eléyìí burúkú làwọn abiyamọ òṣì kan lórí social media yìí. Wọ́n máa pera wọn lábiyamọ. Ajá wọn ọmọ tiẹ̀ fún lọ́mú, àwọn ọmọ ọmọ wọn ra gàbò, wọ́n mọ́ ọmọ ọlọ́mọ wọn ní kọ́ yin pin ẹ̀. Àwa wí tán, wọn á ké yín burúkú sókè bí ẹran sísan. Ẹ ṣé ìwà láìkẹ́, ṣé ó máa fi ohun ẹ polówó ọjà? Kílẹ̀tẹ̀ ẹ̀yìn ò lè ṣòwò fọmọ yín kó fi polówó ọjà? Kílẹ̀tẹ̀ ẹ̀yìn ò lè ṣòwò fọmọ yín kó fi polówó ọjà? Àbí kílẹ̀tẹ̀ ọmọ yín náà lajẹ́ lára tó yẹ pé ajé alájẹ́ ló ń wá kiri? Kílẹ̀tẹ̀ ọmọ yín ò lajẹ́ lára, òun tajà ò lajẹ́ lára, ó dẹ̀ lọ gbégbá ọjà dànù. Gbogbo èèyàn kan lórí ẹ̀ta costume, òun tajà ò lajẹ́ lára, ó lè polówó ọjà ẹ̀kọ́. Ẹ wo jọ́sìn mo lọ kí Yèyé Mẹ̀ṣọ́, ṣé mo polówó àbí mi polówó? Ṣé àwọn èèyàn ò bá mi rajà? Yèyé Mẹ̀ṣọ́ gan fọ pé a z àwọn èèyàn máa ọ̀dà wọn ṣe ní ọ̀dà nígbà tájé wa òkú tọ́lọ́wọ́ dẹ̀ forí tí Ọlọ́wọ́ dẹ̀ bá tiwa jẹ́, Ọlọ́wọ́ bá tiwa jẹ́, àbá tèèyàn jẹ́ o. Ṣùgbọ́n ẹgbẹ́ sọ pé òun fẹ́ bá tiwa jẹ́, àwọn kì í ṣe Mohbad tó ní àdèdú like say I no dey see, like say I no dey hear, which fine person be this? Oh ah, wetin me this one like this? Been through many things, I've been living with enemies. I will live with friends enemy. We cannot pretend living with friends and enemy. Mohbad is the one that can live with friends and enemy, and he is singing survivor. Nǹkan tó ṣe survive nìyẹn. Nísìnyí kò lè survive mọ́, ó wà mọ́ṣúárì, ó wà mọ́ṣúárì. So Lizzy Anjorin ò lè live tó láwọn èrè kan sọ pé ẹ kò yẹ kí Yèyé Mẹ̀ṣọ́ bínú níbo. We cannot live with friends and enemy. Mohbad that choose to live with friends and enemy is in mortuary. Okay, is in mortuary. So we cannot live in friends and enemy. Nigeria failed Mohbad. They failed Mohbad. They failed Mohbad when he's alive. They failed Mohbad when he kú. Is it like in mortuary? Àwọn náà lọ sọ pé Adégún, àwọn ọládéògùn, àwọn olórí ibú, gbogbo àwọn olórí ibú tó ń bú Lizzy Anjorin, àwọn ló pa Mohbad. Ẹ lọ, gbogbo àwọn tó bú Lizzy Anjorin, wọ́n jọ pàápọ̀ pa Mohbad ní. Àwọn ló dá case Mohbad o. Àwọn ló ní ọlọ wú ọmọ lọ́mọ, wọ́n wú tó wọ́n tún ní kó fi lé mọ́ṣúárì, wọ́n tún bàbá ẹ̀, wọ́n fẹ́ pa bàbá ẹ̀. Àwọn pé Mohbad kú láfítọ́ kò bá ti sọ̀rọ̀, you dey see like you no dey see. Lizzy Anjorin tó sìn sí tó ń sọ̀rọ̀, wọ́n tún ní kí ẹ̀dá. Orí yín burú, orí yín burú. Tá a bá rí abíyá òṣì kan tí ò dájọ́ dáadáa, tó fọwọ́ rọ ọmọ ẹ lórí, tó fẹ́ mọ́ ọmọ lọ́mọ, tó fẹ́ kàn kó á tẹ̀ sí ẹ lójú, gbogbo irun funfun òbú ẹ la máa fà tú. Ó bá nínú funfun lẹ́pọ̀n, gbogbo ẹ la máa fà tú. Àgbàlagbà tó bá fẹ́ respect ojú, tó fẹ́ ká gbòòhùn dalẹ̀, wọn dájọ́ bí ìyá yẹn ṣe dájọ́ yẹn. Mo dẹ̀ láì bí Yèyé Mẹ́sàn ṣe lọ fún wọn, wọ́n lọ fún wọn ní kíkan. Tí mọ́ínmọ́ín bá ṣì insist láti lo ohun Lizzy Anjorin, ẹ lo fọ́tò ìyá ẹ ṣe ṣòfò ìyá ẹ, àbá yín gbé tìrabàyè kí ìyá ẹ náà filẹ̀. Tí ìyá ẹ náà bá rántí pé ìwọ ló fo pé mọ́ínmọ́ín ló fòun ṣẹ̀sìn, a máa sọ fún pé òun ló fòun ṣẹ̀sìn o. Nonsense and ingredient. Ẹ já wa gbọ́ màmá lọ.
Sí ọ igba ọdún kan, igba ọdún ọdún kan ní lọ́dọ̀ tèmi, ìyá Kàṣẹ́ẹ̀tì. Kí ló dé? Lizzy ṣe pé ó ń ṣe gbá o, ó ń bèèbú o, ó ṣe ṣó o, áwà 10 ni o, áwà 9 ni o, wàá tó jù sí mi, wàá tó bá ìmí ìwà mo máa ń pamọ́ra ni màá ní wọ̀ lọ. Ó dẹ̀ ẹ̀yin náà kú òun bẹ́ẹ̀, kí lẹ wá lọ? Kí lẹ wá lọ? Ẹ máa ṣépè fún yàn lábẹ́ comment, ẹ máa fohùn rẹ̀ tapáńdà tí wàrà sí góòlù ní ta.
Mo fọ́ mi, mo fọ́ mi.
Ló jẹ́ kí n máa ṣí àwọn nǹkan míì tó bá ṣe bá tí wọ́n bá tó bá ṣẹlẹ̀ báyìí, máa ṣí àrẹ̀ fáwọn ẹni tí wọn ò mọ̀ jí tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Lizzy. Lèmi fi máa ń ṣí àrẹ̀ ẹ́. Kí ló dé? Ẹ jẹ́ ajé kó gun omi náà. Àwọn yòókù wọn ń gba dọ́là sùn. Kàkà ní òjẹ́ ká tiẹ̀ máa lè máa ní ta la tó fẹ́ bá ṣe nínú gbogbo wọn, tàbí pé ta la fẹ́ tiẹ̀ máa ṣe.